Èèmọ̀, èèmọ̀, èèmọ̀ lukutu pẹ́bẹ́, èèmọ̀ lukutu pẹ́bẹ́ rèé. Àìbá wọn síbẹ̀ làìbá wọn dá sí. Òbésèré náà ti padà gbé ọ̀rọ̀ gbé orí ọ̀rọ̀ padà kan Òbésèré. Ọ̀rọ̀ ikú Mohbad, ọ̀rọ̀ ikú Mohbad tó ṣe é mọ̀ pé lọ́jọ́ sí nígbà tó kan King Wasiu Ayinde, a màmá sọ̀rọ̀ ń pa ẹ̀. Àmọ́ níbi tọ́rọ̀ dé dúró báyìí, ọ̀rọ̀ ikú Mohbad, wọ́n ní kángun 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 lọ̀rọ̀ náà rí. Ó padà kángun sí ọ̀dọ̀ PK Defence Òbésèré. Nígbà tí gbogbo ìgboro lọ, ìgboro dàrú, ọ̀rọ̀ lọ káàkiri, a bẹ̀rẹ̀ sí ní wá, torí mi ò lè sọ pé wọ́n wá, èmi náà wà lára àwọn tó fẹ́ mọ bó ṣe ṣẹlẹ̀. A bẹ̀rẹ̀ sí ní wá irú ikú wo ló pa Mohbad. Ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé fún wa. Òbésèré padà sọ̀rọ̀ ńlá. Òbésèré gbé ọ̀rọ̀ ńlá jáde. Apá ibi tí Òbésèré ti rí, apá ibi tí ọ̀rọ̀ ti kan Òbésèré, Òbésèré ó gbé jáde o. Tí ẹ bá gbàgbé lórí ọ̀rọ̀ ikú Mohbad, wọ́n fẹ̀sùn kan Alhaji Wasiu Ayinde ń jò ní a treat case yẹn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n sì tẹ̀lé wa, ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n fi ọkàn bá wa lọ, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ń fi àdúà àwọn tó náwó látàrí pé kí ni ìdájọ́ gbọ́dọ̀ jáde. Òbésèré gbé ọ̀rọ̀ jáde, ó lẹ́yìn èèyàn, ẹ kàn lè máa rò pé ọ̀rọ̀ ikú Mohbad, ẹ lè máa rò pé bóyá mi ò mọ nǹkan kan tàbí pé bóyá mi ò mọ bí nǹkan ṣe ń lọ. Ẹ wá o, ẹ jẹ́ kí n já yín sí i. Ẹ wá o, ẹ jẹ́ kí n fi àwọn nǹkan kan hàn yín. Òbésèré sọ̀rọ̀, ó ní gbogbo èèyàn, gẹ́gẹ́ bí artist, gẹ́gẹ́ bí àgbàlagbà olórin, ẹ mọ̀ pé olórin ni mí, ẹ dẹ̀ mọ̀ pé mo ti pẹ́ ń bẹ̀, mo máa sọ̀rọ̀ lórí ikú Mohbad. Ó ní bó tiẹ̀ jẹ́ wípé òun ò ní parọ́ fún yín. Òbésèré ní ní tilẹ̀ ń tọ́lọ́hún, kẹ́ ẹ lè gba nǹkan tó ń fẹ́ sọ yìí gbọ́, ní tilẹ̀ ń tọ́lọ́hún, wọ́n ní Mohbad ò ń ṣe táwọn mọ̀ rí kó tó kú, pẹ̀lú pé àwọn jẹ́ olórin. Wọ́n ní Mohbad kò ń ṣe táwọn rírí tábà sọ pé bóyá àwọn fẹ́ gbèjà ẹ̀. Mohbad ò ń ṣe ẹni tí àwọn ti ń bá ṣe, àwọn ò tiẹ̀ gbọ́ orúkọ ẹ̀ rí, but àwọn máa ń gbọ́ orin ẹ̀. Ó kàn jẹ́ wípé àwọn ò mọ̀ pé òun gangan ló kọ orin yẹn. Wọ́n lábí ta ló máa sọ pé òun ò gbọ́ KPK? Ta ló sọ pé kò pọ̀ kẹ̀? OPP ó pọ̀ pa, OPP ó pọ̀ gan, àwọn ọmọ ajílò mọ́tò. Wọ́n ní kò sẹ́ni tí ò gbọ́ àtọ̀pọ̀lọpọ̀ àwọn orin ẹ̀mí. Wọ́n láwọn ò tiẹ̀ wá mọ̀ wípé Mohbad ló kọ. Ibi tí wọ́n ń lọ, Òbésèré fi òun ránṣẹ́. Wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn láti lè sọ bí ọ̀rọ̀ Mohbad ṣe rí nínú ọkàn tiwọn náà. Òbésèré ní ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn artist wa tó ṣẹ̀ ń dìde bọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn fault kan wà tó jẹ́ pé ọwọ́ wọn ló ti máa ń wá. Ó ní irú ẹ̀ náà òun làpẹẹrẹ tán fẹ́ ṣe pẹ̀lú ọ̀rọ̀ ti Mohbad yìí. Àwọn mistake tí àwọn upcoming artists, especially àwọn oní hip hop, àwọn mistake tí wọ́n máa ń ṣe, Òbésèré ló ti pọ̀ jù. Wọ́n láwọn fẹ́ gbé ọ̀rọ̀ yìí jáde gẹ́gẹ́ bíi pé artist làwọn náà. Wọ́n ní tí olórin bá fẹ́ lọ sign wọlé àbí ó bá fẹ́ lọ wà ní abẹ́ iléeṣẹ́ kan, tí iléeṣẹ́ kan fẹ́ sign ẹ̀ wípé òun fẹ́ kó jẹ́ òṣìṣẹ́ fóun, Òbésèré ṣàlàyé, ó ní ẹ pé gbogbo wọn ẹnì kan súnmọ́ tòsí. Àwọn nǹkan kan bẹ tó yẹ kán kọ́kọ́ rò, àwọn nǹkan kan bẹ tó yẹ kán kọ́kọ́ gbé sọ́kàn, Àwọn nǹkan kan ń bẹ tó yẹ kán jẹ́ kó wà lọ́wọ́ wájú. Òbésèré sọ̀rọ̀ ilẹ̀kùn o. Gbajúgbajà olórin Fújì Alhaji Abass Akande Obesere, wọ́n láwọn kọ́kọ́ ní ìmọ̀ràn fún àwọn olórin tó sì wà láyé, ṣùgbọ́n káwọn tó lọ sórí ìmọ̀ràn tàwọn olórin tó wà láyé, àwọn fẹ́ sọ ẹ̀dùn ọkàn àwọn lórí ikú Mohbad. Wọ́n ní number one, àwọn fẹ́ kí gbogbo èèyàn ó mọ̀ wípé àwọn náà sì wà lórí justice for Mohbad o. Òbésèré ní ká sọ fún gbogbo èèyàn bẹ́ẹ̀ wípé justice for Mohbad, orí ẹ̀ làwọn náà dúró sí. Wọ́n nítorí pé ẹni tó bá bí ọmọ onítọ̀hún ó mọ̀ pé ó yẹ ká gbogbo wa kájọ pa ẹnu pọ̀, kájọ béèrè fún justice fún Mohbad ni. Wọ́n lẹ́ni tó bá jẹ́ pé ó lọ́mọ àbẹ́ni tí ò lọ́mọ gan tó ń bẹ lọ́wọ́n ọmọ á mọ̀ pé irú Mohbad yẹn ò gbọ́dọ̀ kú bẹ́ẹ̀ ká dẹ̀ má rí ìdájọ́ òdodo fún un. Òbésèré náà wọ́n ní gbọ̀ngbọ̀n làwọn ń bẹ lẹ́yìn gbogbo àwọn èèyàn tó ń béèrè fún justice. Wọ́n ní àmọ́ ẹ̀kọ́ ńlá ló yẹ kí ọ̀rọ̀ ikú Mohbad ò jẹ́. Wọ́n nítorí egbò ọkàn, ẹ̀dùn ọkàn, ìbànújẹ́ ọkàn, Òbésèré ní ọ̀rọ̀ ikú Mohbad bó ṣe jẹ́ sí àwọn nìyẹn o. Wọ́n ló ń dùn àwọn lọ́kàn títí di bí àwọn ṣe ń sọ̀rọ̀ pé ògo kan ò lè lọ bẹ́yẹ nínú lágboolé orin kí àwọn dẹ̀ mọ́ fìlì ẹ̀ lára. Wọ́n ní yàtọ̀ sí pé ó jẹ́ ògo ní music industry, ó tún jọmọ dáadáa tára ẹ̀ balẹ̀. Wọ́n ní tán bá tiẹ̀ wà rántí background ibi tó ti wá, ìyẹn ló máa ń dùn àwọn jù, pé ọmọ tó ti jáde tó ti gbé orúkọ ìdílé ẹ̀ ga, ọmọ tó ti jáde tó ti gbé orúkọ àwọn òbí ẹ̀ ga, ọmọ táwọn òbí ẹ̀ ti ń wò tínú wọn ti ń dùn. Wọ́n ní ìbànújẹ́ ọkàn ló jẹ́ o. Òbésèré wá padà sọ́wọ́ ọ̀sàlẹ̀. Wọ́n ní ẹni tó jẹ́ gbajúgbajà olórin fújì ní Alhaji Abass Akande Obesere, wọ́n ló wá gbé ìmọ̀ràn wá sọ́wọ́ ọ̀sàlẹ̀. Wọ́n ní pàápàá jùlọ sí àwọn tó jẹ́ upcoming artist, wípé láwọn àsìkò ìgbà tí iléeṣẹ́ bá fẹ́ sáìnì yín sí abẹ́ iléeṣẹ́ wọn, wọ́n ló yẹ kán máa rò dáadáa o. Wọ́n lọ́pọ̀lọpọ̀ olórin ló jẹ́ pé ó yẹ kán máa ro ọjọ́ iwájú wọn mọ́ nǹkan tó bá ń ṣe. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ olórin ló jẹ́ pé ó yẹ kán máa ro ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ibòmíì tí wọ́n máa dé lọ́jọ́ iwájú, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn gan ò lérò pé àwọn máa débẹ̀. Nígbà tí Òbésèré sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ikú Mohbad, ìyẹn Ìlérí Olúwa Lọ́ba, Egungun be careful exponent, ìyẹn Òbésèré, ó ṣàlàyé. Ó lẹ́yìn èèyàn tẹ́ ẹ bá jí ọ̀dọ́ tẹ́ ẹ fẹ́ lọ sign àbẹ́ fẹ́ lọ fi orúkọ ara yín sílẹ̀ ní abẹ́ iléeṣẹ́ kan, ó ní kẹ́ ẹ tó sign irú contract bẹ́ẹ̀, ẹ má wo tẹbi tó ń pa yín lásìkò ìgbà yẹn o. Òbésèré ní kẹ́ ẹ má ro ti wípé gàárì lẹ̀ mú lọ́wọ́ ní táìmù yẹn o. Òbésèré ní ẹ gbọ́dọ̀ rí dájú wípé ẹ ronú nípa àwọn wàhálà tó lè rọ̀ mọ́ ọjọ́ iwájú nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe. Ó nítorí pé ìgbésẹ̀ tẹ́ ẹ bá gbé lénìí, ó lè ràn yín lọ́wọ́ lọ́jọ́ iwájú, ó dẹ̀ tó lè takò yín lọ́jọ́ iwájú. Ìpèsè ẹ rántí pé Mohbad fẹ́ kúrò níbi tó ti ń ṣiṣẹ́, ibẹ̀ ni wàhálà ti wá. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà tí àwọn artist bá fẹ́ wọlé iṣẹ́ kan lọ, ebi ló ń lé wọn bọ̀. Ẹni ebi dẹ̀ ń lé bọ̀ rèé, kò ní rántí pé kóun tó sign anything, ó yẹ kóun lọ gbé lọ́ọ̀yà wá kó dúró ti òun. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé olówó pe ẹni tẹ́bi ń pa, ẹni ebi ń pa ò lè rántí. Òbésèré ní ṣùgbọ́n ó yẹ kẹ́ ẹ pa ti ebi tì. Ẹ rò pé ẹ̀yin gan lè rò pé ẹ̀ ní blow, kẹ́ ẹ lọ blow ju bẹ́ẹ̀ ṣe lérò lọ. Òbésèré ní ìdírè o tó fi jẹ́ pé ẹ gbọ́dọ̀ ṣọ́ra dáadáa láwọn àsìkò ìgbà tí ẹ bá fẹ́ dòwò pọ̀, torí pé ẹ mọ bọ́jọ́ iwájú yín ṣe máa rí. Ó ní kódà tẹ́ ẹ bá tiẹ̀ wá lówó lọ́ọ̀yà gan láti lè gbé lọ́ọ̀yà pé kó tẹ̀lé yín, Òbésèré ní kẹ́ ẹ rò dáadáa o, kẹ́ ẹ sì wá àwọn èèyàn tó bá jẹ́ àwọn ẹlẹ́rìí tó jẹ́ pé wọ́n bá lè dúró ká tiẹ̀ pé ẹ lówó lọ́ọ̀yà. Lásìkò ìgbà tí ó ń gbà wọ́n nímọ̀ràn yìí, ó ní Òbésèré ṣàlàyé wípé ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà yìí kò ń sórí Mohbad nìkan, ó ti wà, Ó ti wà, ó ti wà tipẹ́ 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 fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà. Bàbá Òbésèré, Egungun, be careful, na express you dey go. Ó parí ọ̀rọ̀ ẹ̀ sí ọwọ́ ọ̀sàlẹ̀. Òbésèré fi kún wípé inú òun bàjẹ́ lọ́jọ́ tó ń gbọ́ pé Mohbad kú. Ó nítorí pé irú ògo Mohbad yìí kì í ṣe ògo tí à ń tọrọ láyè, ògo wípé nígbà tó wá kú tán, òun ni gbogbo àgbá ńlá ayé wa mọ̀. Ògo wípé nígbà tó wá kú tán ni gbogbo oore rẹ̀, oore oore gbogbo ẹ̀ wá dìde jáde. Òbésèré ló dùn òun gan o lọ́jọ́ tó ń gba ìròyìn wípé Mohbad kú, wípé lásìkò tó wá kú tán ló bẹ̀rẹ̀ sí ní lórúkọ sí i, ló bẹ̀rẹ̀ sí ní lórúkọ sí i, làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní dàmọ̀. Òbésèré ní inú òun bàjẹ́ gan. Ó ní in fact, ó dùn òun gan, ká pé ọmọ tóun ti mọ̀ tẹ́lẹ̀ ni ó lásìkò tí ó ń kọ gbogbo àwọn orin yìí, ọ̀ngàn bá ti pè sákìyèsí, torí gbà tán náà padà gbọ́ àwọn orin tó ń kọ, tó ń kọ, tó ń kọ, tó jẹ́ pé orin bí ikú, bí ikú, bí ikú ni. Òbésèré ní ọ̀rọ̀ náà dùn àwọn gidi gan. Àwọn dẹ̀ wá rò wípé, ah, ọmọkùnrin yóò bá dẹ̀ ti mọ̀, kó ti súnmọ́ àwọn èèyàn tó lè tètè fún nímọ̀ràn pé gbogbo nǹkan tó gbé sáyà, gbogbo nǹkan tó dì sáyà, tó bá tiẹ̀ jẹ́ pé àwọn èèyàn kan gan lé, ó láwọn èèyàn kan náà tán tó lébẹ̀, tán tó lébẹ̀ pé ẹjẹ́ àjọ bẹ̀ wọ́n kí gbogbo ẹ̀ sì parí síbẹ̀. Ibi tán parí ọ̀rọ̀ sí nìyẹn o. Wọ́n ní gbogbo ẹ̀yin olórin tẹ́ ẹ bá fẹ́ lọ sí under iléeṣẹ́ kankan, Òbésèré ní ẹ gbọ́dọ̀ máa ro ti wípé àgbàlagbà olórin làwọn jẹ́. Òbésèré ní ẹ gbọ́dọ̀ rò mọ́ àwọn lára wípé industry làwọn jọ wà, ẹ̀gbọ́n làwọn sì jẹ́, bàbá làwọn jẹ́ fún ẹlòmíì. Wọ́n ní kẹ́ ẹ tó sign any deal pẹ̀lú any iléeṣẹ́, Egungun, be careful. Wọ́n ní kẹ́ ẹ máa rò dáadáa pé na express you dey go. Wọ́n lọ́pọ̀lọpọ̀ èèyàn ló sì wà tó jẹ́ pé ìdí tí wọ́n ń fi ń ro kíní yẹn dáadáa nígbà míì ni wípé wọ́n mọ̀ pé ọjọ́ iwájú àwọn dáa. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ wípé ọjọ́ iwájú àwọn ó dáa ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì yóò ti lọ tọrùn bọ nǹkan tí ò yẹ kó tọrùn bọ̀. Ká tó rí ọjọ́ mélòó kan, ògo ti dé. Òbésèré ṣe ládùúà, ó ní gbogbo nǹkan tó bá ti dàbí oore dé ẹ̀mí pin tàbí oore dé ẹ̀mí bọ́, kọ́ lọ́ má ṣe fún gbogbo wa o. Ọ̀rọ̀ Òbésèré òun la ní ká gbé kalẹ̀ o. Á lè wúlò fún ọ̀pọ̀lọpọ̀ àwọn generation, á lè wúlò fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà ní abẹ́ iléeṣẹ́ kan báyìí, á lè wúlò fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ pé àwọn náà ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ sign contract pẹ̀lú iléeṣẹ́. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa share message yìí. Message yìí, tẹ́ ẹ bá share ẹ̀ fáwọn èèyàn, ẹ mọyì ẹ̀mí tẹ́ ẹ máa gbàlà o, ẹ mọyì ẹ̀mí tẹ́ ẹ máa gbàlà o. Ẹ ṣé gan ni. Ẹ máa keep on láti máa tẹ̀lé wa, torí bá a bá ṣe ń gbọ́ tuntun, a máa máa mú wá ni. Bá a bá ṣe ń rí tuntun, a máa máa mú wá ni o. Àní fi ìgbà kankan àní jẹ́ kí tiyín ó di. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín nítorí pé ń gbọ́ wa. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín nítorí pé ń tẹ̀lé wa. A dúpẹ́ púpọ̀ nítorí pé ẹ fi ìkànnì wa ṣeré. Ẹ wá kú ọ̀rọ̀ ọmọ o, torí abiyamọ ni gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Mohbad. Abiyamọ ni gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ jẹ́ kí ọ̀rọ̀ Mohbad ó sú yín. Mohbad wá di nǹkan tó jẹ́ pé àwọn ìyá tó jẹ́ àwọn ìyá lóko gan, tó jẹ́ àwọn ìyá tó ń ta ata, bí wọ́n ṣe láwọn ò kì í gbọ́ social media tó, ọ̀rọ̀ ikú Mohbad kò sẹ́ni tí ò mọ̀ o. Ọ̀rọ̀ ikú Mohbad ó di nǹkan tó gbajúgbajà tó àní firú ẹ̀ gbà. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Á tún pàdé lábala àwọn ìròyìn wa tó bá ṣẹ́kù. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì.
QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.